Ọba tó dá ò gbàgbé rẹ.
Ìwọ tó ṣe rẹ̀gẹ̀dẹ̀ báyìí, ọba tó wà ní ọ̀wá gbàgbé rẹ̀.
Ọlọ́run ò gbàgbé rẹ.
Tí ó gbàgbé kankan.
Kò gbàgbé rẹ.
Tí ó gbàgbé èèrà.
Ẹ oníyàrá kejì lè ti ṣe gbogbo nǹkan tán. Ó síwájú mi níláárí, ìyẹn ò ní oníláárí jù mí lọ.
La ilaha illallah.
Ó síwájú mi ó kọ́lé, ìyẹn ò ní ó kọ́lé jù mí lọ.
Síwájú mi dèèyàn.
Ìyẹn ò ní ó dèèyàn jù mí lọ.
Síwájú mi ra mọ́tò.
Ìyẹn ò ní onímọ́tò tó mi.
La ilaha illallah.
Alladhi khalaqaka la yansaka. Ọba tó dá ò gbàgbé rẹ.
Má fọ́.
Wala tahzan. Mọ́tò wa banújẹ́ o. Wa tawakkal ala Allah.
Allahu akbar.
Ọlọ́run ni ó bá dúró. Ẹni bá gbára lé èèyàn ó ṣubú. Ọlọ́run ni ó fọkàn sí.
Allahu akbar.
Ẹni tó promise yẹ kó wá gba nǹkan níparí oṣù, má fọkàn sọ́dọ̀ rẹ̀, fọkàn sọ́dọ̀ Ọlọ́run tó dáa.
Òun náà nílẹ̀ ló fi ní ọwá ń parí oṣù.
Torí pé láàrin kádìjú káyà, ó lè tiẹ̀ nílẹ̀ kí nǹkan míì tó yíwọ̀ kó má rántí rẹ̀ mọ́.
Allahu akbar.
Àmọ́ tó bá ti bọ́ lọ́n dúró sórí tó jìnnà sí ọ̀nì, yóò padà súnmọ́.